Sparkling Veleta. Bring your moments to life. Find your satisfaction in the nourish trend is sparkling. Treasuring the now moment, forgetting yesterday. Color your phone, celebrating the moment, celebrating to it, making big differences in the nourishing trend is sparkling.
Enjoy in red grape, white grape, peach variants. Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò Ẹ Dìde. Bàbá Dr. Ahmed Ben Salahuddin tí wọ́n jẹ́ CEO Standard Insurance Consultants Limited. Ọlọ́run kó bá wa dúpẹ́ fún wọn, kó bá wa wà pẹ̀lú wọn.
Ní kí a fi sọrí Alhaji wa Abdulrazak
Aremu Gawat, Masha Allah.
Ọlọ́run kó ṣe wọ́n pẹ̀lẹ́, Ọlọ́run ẹbí wọn, ara wọn, Ọlọ́run ṣàbà mú ọdún.
Àmín.
Ọlọ́run wa Muhammad.
Masha Allah.
Naam.
Ká lọ sí Arolas nù.
Yeah, we're going to be reciting. We'll be reciting from Surah Taghabun this morning, sponsored by Alhaj Abdulrazak Adeleke, Chairman CEO, Arolas Oil and Gas.
Inshallah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله
الرحمن الرحيم. يسبح لله ما في السماوات وما في الأرض، له الملك وله الحمد وهو على كل شيء قدير.
هو الذي خلقكم فمنكم كافر ومنكم مؤمن ومنكم مؤمن.
قبل فذاقوا وبال أمرهم ولهم عذاب أليم.
ولهم عذاب أليم.
ذلك بأنه كانت تأتيهم رسلهم بالبينات فقالوا أبشر يهدوننا فكفروا وتولوا واستغنى الله والله غني حميد. صدق الله العظيم وبلغ رسوله الكريم ونحن على ذلك.
Abdulrazak Adeleke, Arolas Oil and Gas, fún àtìlẹ́yìn wọn. Bákan náà kí àwọn akẹ́kọ̀ọ́ Kudrat Oyinlọmọ Àkìyí púpọ̀.
Dámọ̀lé. Alájà wa Kudrat Oyinlọmọ Dámọ̀lé, a kí wọn púpọ̀ lórí ètò yìí. Ọlọ́run kí ó bá wa dúpẹ́ fún wọn.
Àmín.
Bákan náà, a dúpẹ́ fún bàbá wa Alhaji wa Adébára, wọn ní pẹ̀lú ògùn Ọlọ́run lénìí, òun náà ni Jazaki pé 20 years. Bó ṣe wá pé 20 years yẹn, bàbá wa Túndé Jìnàdù Ọlọ́kọ́, ààrẹ mùsùlùmí fún gbogbo ìlú Ọlọ́kọ́ àti ọkọ ìyálájẹ fún gbogbo Dòsùnmú. So wọ́n ní ká máa bá wọn kí Jazaki pé wọ́n kú oríire, congratulations. Alhaji wa Ọlọ́kọ́ àti gbogbo àwọn ọ̀rẹ́ wọn, Alhaji Suleiman Yoyo Vita àti gbogbo àwọn ọ̀rẹ́ wọn, wọ́n ní ká máa kí Jazaki pé congratulations, 20 years anniversary.
Inshallah, we'll be going for. Okay, we'll take the first caller.
Ẹ jẹ́ ká gbé first caller.
Then
we'll go for break later.
Well, at the same time, we would like to also appreciate this prime sponsor of this program.
Okay.
May Allah continue to be with you.
Amen.
If you'd like to sponsor this program, you can pay to our account, Talmud Ventures, account number 2652024785.
Amen.